Róòmù orí 16 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 27. Mo fi Fébè arábìnrin wa lé yín lọ́wọ́, ẹni tí í ṣe díákónì ìjọ tí ó wà ní Kenkrea, kí ẹ̀yin lè gbà á nínú Olúwa bí ó ti yẹ fún àwọn ènìyàn mímọ́, kí ẹ̀yin kí ó sì ràn án lọ́wọ́ iṣẹ́kíṣẹ́ tí ó ń wá ní ìrànlọ́wọ́ lọ́dọ̀ yín. Nítorí òun pẹ̀lú tí ń ṣe olùrànlọ́wọ́ fún ẹni pípọ̀ àti fún èmi náà pẹ̀lú. Ẹ kí Priskilla àti Akuila, àwọn alábàáṣiṣẹ́ mi nínú Kristi, àwọn ẹni tí nítorí ẹ̀mí mi wọ́n fi ọrùn wọn lélẹ̀ fún àwọn ẹni tí kì í ṣe kìkì èmi nìkan li ó ń dúpẹ́, ṣùgbọ́n gbogbo ìjọ láàrín àwọn kèfèrí pẹ̀lú. Ẹ sì kí ìjọ tí ó wà ní ilé wọn. Ẹ kí Epenetu olùfẹ́ mi ọ̀wọ́n, ẹni tí ń ṣe àkóso Asia fún Kristi. Ẹ kí Maria tí ó ṣe làálàá pípọ̀ lórí wa. Ẹ kí Androniku àti Junia, àwọn ìbátan mi, àti àwọn ẹgbẹ́ mi nínú túbú, àwọn ẹni tí ó ní ìyìn lọ́dọ̀ àwọn àpọ́stélì, àwọn ẹni tí ó ti wà nínú Kristi ṣáájú mi pẹ̀lú. Ẹ kí Ampliatu, olùfẹ́ mi nínú Olúwa. Ẹ kí Urbani, alábàáṣiṣẹ́ wa nínú Kristi, àti Staki, olùfẹ́ mi. Ẹ kí Apelle, ẹni tí a mọ̀ dájú nínú Kristi. Ẹ kí àwọn ará ilé Aristobulu. Ẹ kí Herodioni ìbátan mi. Ẹ kí àwọn ará ilé Narkisu tí ó wà nínú Olúwa. Ẹ kí Trifena àti Trifosa, àwọn ẹni tí í ṣe làálàá nínú Olúwa. Ẹ kí Persi olùfẹ́, tí ó ń ṣe làálàá pípọ̀ nínú Olúwa. Ẹ kí Rúfù tí a yàn nínú Olúwa àti ìyá rẹ̀ àti ti èmi. Ẹ kí Asinkritu, Flegoni, Herma, Patroba, Herme àti àwọn arákùnrin tí ó wà pẹ̀lú wọn. Ẹ kí Filologu àti Julia, Nereu àti arábìnrin rẹ̀, àti Olympa àti gbogbo àwọn ènìyàn mímọ́ tí ó wà pẹ̀lú wọn. Ẹ fi ìfẹnukonu mímọ́ kí ara yín. Gbogbo ìjọ Kristi kí yín. Ará, èmi sì bẹ̀ yín, ẹ máa ṣọ́ àwọn tí ń ṣe ìyapa àti àwọn tí ń mú ohun ìkọ̀sẹ̀ wá lòdì sí ẹ̀kọ́ tí ẹ̀yin kọ́, ẹ sì kúrò ní ìsọ̀ wọn. Nítorí àwọn tí ó rí bẹ́ẹ̀ kò sin Jésù Kristi Olúwa wa, bí kò ṣe ikùn ara wọn, ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn dídùn ni wọ́n fi ń pa àwọn tí kò mọ méjì lé ọkàn dà. Nítorí ìgbàgbọ́ yín tàn kálẹ̀ dé ibi gbogbo, nítorí náà mo ní ayọ̀ lórí yín. Ṣùgbọ́n èmi fẹ́ kí ẹ jẹ́ ọlọ́gbọ́n sí ohun tí ó ṣe rere, kí ẹ sì ṣe òpè sí ohun tí ń ṣe búburú. Ọlọ́run àlàáfíà yóò sì tẹ Sátánì mọ́lẹ̀ lé àtẹ́lẹsẹ̀ yín ní lọ́ọ́lọ́. Oore-ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa kí ó wà pẹ̀lú yín. Àmín. Tímótíù alábàáṣiṣẹ́ mi àti Lúkíù àti Jásónì àti Sósípátéru, àwọn ìbátan mi, kí yín. Èmi, Tertiu, tí ń kọ episteli yìí, kí yín nínú Olúwa. Gaiu, baálé mi àti ti gbogbo ìjọ, kí yín. Erastu, olùtọ́jú ìṣúra ìlú, kí yín àti Kúátù arákùnrin. Oore-ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa kí ó wà pẹ̀lú gbogbo yín. Àmín. Ǹjẹ́ fún ẹni tí ó ní agbára láti fi ẹsẹ̀ yín múlẹ̀ gẹ́gẹ́ bí ìyìnrere mi àti ìwàásù Jésù Kristi, gẹ́gẹ́ bí ìṣípayá ohun ìjìnlẹ̀ tí a ti pamọ́ láti ìgbà ayérayé, tí a sì ń fi hàn nísinsìnyí àti nípa ìwé mímọ́ àwọn wòlíì gẹ́gẹ́ bí òfin Ọlọ́run ayérayé tí à ń fi hàn fún gbogbo orílẹ̀-èdè sí ìgbọràn ìgbàgbọ́. Ọlọ́run ọlọ́gbọ́n nìkan ṣoṣo, nípasẹ̀ Jésù Kristi ni ògo wà fún láéláé. Àmín.